Hello everyone, welcome to Toyeen Talks Sunday. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó mean wípé you are a stranger, you are not welcomed, you are not accepted. A máa ń force ara wa as a people síbi tí wọ́n ti fẹ́ wa nítorí owó, nítorí ọ̀kánjúà, nítorí ojú kòkòrò. Ilé tó bá fẹ́ wọ̀ tí wọ́n á máa sọ fún ẹ pé ṣé o ti pè, tí wọn ò bá tán bá sọ fún ẹ pé wọ́n ní wọn ò lè jẹ́ kó wọlé, àlejò ní ẹ̀ ní, stranger ní ẹ. Ìwọ stranger yẹn ló wá dé dídìde ìgbà tẹ́ni tó ní nǹkan kú tán, lẹ wá lẹ fẹ́ take possession ilé ẹ̀gbọ́n yín ni, ẹ wá lọ mú padlock. Ẹ̀gbọ́n yín kó tó kú ti treat yín as a stranger. Ẹ jẹ́ ká gbọ́ bí ẹ̀yẹn kó má dà pé bóyá mo kàn ń sọ nǹkan tí mo kàn gbogbo tó kàn wù mí. Ẹ̀gbọ́n yín fún rẹ̀ nígbà tó wà láyé, ó ti treat yín as a stranger fún rẹ̀. So what are you saying?
So ibi ilẹ̀ pé ní phase two àbí? Ok, ilé ń bì. Ok, MKJ Dynamic phase, ok, Múlẹ́ni kejì phase two. So ibi náà fún ìyá àbíbá. Ṣọ́ ẹ lè mọ bí wọ́n wà lé báyìí?
Wọ́n fún ìyá àbíbá nílé. Kí ni relationship Ẹ̀gbin Ọ̀run? Kí ni role tí ìyá àbíbá náà play ní life ẹ̀ tó fi lè fà á mọ́ra? Because kéèyàn tó ṣe ẹ́, ó ti fẹ́ nìyẹn mọ́ra gan nìyẹn. Kéèyàn tó rí ẹ mú, ẹ̀yin tẹ́ sọ pé bóyá ògùn ni. Kí ni role tí ìyá àbíbá yẹn play tó fi fà á mọ́ra gan tó yẹn? Wọ́n ló tún fún ní flat. Ṣé ìyá àbíbá yẹn ó bímọ? Of course, àbíbá náà porúkọ ọmọ ẹ̀ tó fi fà á mọ́ra tán fi jọ ń gbé. Ó ní nǹkan tó pa wọ́n pọ̀ tí ó hàn sáwọn ẹlòmíì. Mi ìmọ̀ nǹkan tó lè jẹ́. Bóyá ìyá àbíbá ló dúró tì í lẹ́yìn tó ń tọ́jọ́ ń jáde káàkiri. Ṣe ní gbogbo àwọn oníṣẹ́ à ń ṣe church nǹkan nǹkan wọ̀nyí, gbogbo wọn náà fi nǹkan kún. So kó má jẹ́ bóyá ìyá àbíbá ló mú káàkiri àwọn ibi tó ti lọ ń ṣiṣẹ́. You understand? Because ẹni tó lóun ń ṣiṣẹ́ fún yàn tí ò lè ṣiṣẹ́, ó láwọn ń ṣiṣẹ́ ìṣẹ́gun, òun lọ́ṣẹ́ ìràpadà, ọṣẹ ìsọjí, ọṣẹ àti sùn, ọṣẹ àti ṣoríire, ọṣẹ àti rẹ́pọ̀, tí ò wá ṣerú ọṣẹ yẹn kóun àtàwọn siblings ẹ̀, nǹkan tó wà láàrin wọn kó kúrò ńbẹ̀.
Ẹ ti pe nọ́mbà àwọn ọ̀dẹ̀ láṣẹ wọn ò jáde sí ni.
Pé wọn ò jáde sí wa rárá rárá àti rárá.
Sọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́ọ̀yà ṣá, òun ò tí ì fún yín lọ́jọ́ pé ìjọba ìlọ́ọ̀yà ń bọ̀ wá.
Ẹ wo, àwa ò jà torí ogún, a ò mọ kankan nípa ogún bọ́.
Wọn ò tí ì sọjọ́ tí lọ́ọ̀yà ń bọ̀ wá. Ó láwọn ò jà ní tógún. Ẹlẹ́fọ̀ọ́ ò náà sọ oní ẹ̀fọ́ ò kì í ṣe tààtàn. Ìjọ wo ni lọ́ọ̀yà ń bọ̀? Ó ní àjà ní tógún.
Nǹkan tí àwa ṣàdúró nítorí àwọn ọmọ Egbin, a ò jà torí ogún. Ìgbà tí Egbin wà láyé, Ọlọ́run ṣe.
Àwọn ọmọ Egbin 13 threatening, àwọn ọmọ Egbin tẹ sọ wípé tàn bá jẹ́ kẹ́ step in, ẹ máa ṣépè fún wọn. Tó o bá nífẹ̀ẹ́ mi, o ò lè nífẹ̀ẹ́ ọmọ mi. Ẹ̀yin lè nífẹ̀ẹ́ Egbin, I'm not going to doubt that. Ẹ̀yin lè nífẹ̀ẹ́ Egbin, Egbin ò nífẹ̀ẹ́ yín. Ẹni tó bá nífẹ̀ẹ́ yín, tí ò ní nǹkan against yín, kò fẹ́ yín ní sàkání ẹ̀. Òun ló dáfá fún pẹ́ délé ẹ̀, ó ní kẹ́ má wọlé. Ẹ̀yin náà ẹ̀ dẹ̀ respect ara yín. Ẹlẹ́ǹjà fogún ẹ̀ ni, but ó ní lọ́ọ̀yà, ó ní lọ́ọ̀yà. Egbin fún rẹ̀ ò nífẹ̀ẹ́ yín for reason best known to her. Ó ti lọ, kò dẹ̀ sẹ́ni tó kò. Ó likely k'anybody má rárin yẹn tú. Ó dẹ̀ possible kí pa mọ reason àti ìyá àbíbá kán má fẹ́ sọ síta, kó jọ́rọ̀ tí ò ṣe sọ síta ni, kó jẹ́ àdìtú ni, kó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé ó máa ta bára ilé, ó máa ta bára oko, kán má fẹ́ sọ síta. Egbin fún rẹ̀ ò welcome yín ní láìfẹ́.
Everybody ń jẹun, you are living fine. So a ò jà torí ogún, not because of ogún la ṣe wà ń bí, but ẹ̀gbọ́n wa ní, ẹ̀jẹ̀ wa ní. Instruction, ó ti kú o, ó ti fi kú ṣàgbà wa. A máa tẹ̀lé òfin tí ó bá fún wa. Àwa la mọ pains tí à ń feel nínú àgọ́ ara wa. Bí èkó ló sọ èèyàn nù náà, àwa la sọ èèyàn nù. Tó bá ka àwọn ọmọ mẹ́rin, àwọn ọmọ márùn-ún tí àwa bí ń sìn, ẹyọ kan ti lọ, so ó kù àwa mẹ́rin. So àwa la mọ iná tó ń jó wa lábẹ́ aṣọ tá a lè sọ fẹ́nikẹ́ni. Àwa la mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ tí ò sẹ́ni kankan tó máa bá wa bòróró ìtura sí, àfi Ọlọ́run tó wà ní òkè.
Ikú egbin dùn yín gan o. Ikú ìgbín máa dùn àwọn àbúrò ẹ̀ yìí gan o. Mo fẹ́ fi nǹkan kan hàn yín kẹ́ lè mọ̀ pé ikú ẹ̀ dùn wọ́n. Mo máa padà sídìí eléyìí, 252. Ok, mo fẹ́ wo ibi tí mo dé níbi yẹn. Mo ń bọ̀. Ikú egbin máa dùn yín gan o.
Lágbà o, ọ̀sán já òru dọ̀pá.
Ikú egbin dùn yín gan o. Ikú egbin dùn yín gan o. Ikú ẹ̀ dùn yín gan. Ikú ẹ̀ dùn yín gan. Ikú egbin ibi tó dùn yín dé. Ọmọ 39 years old, àkọ́bí ìyá yín tí ò tí ì pé 60 àbí 70, tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń gbàdúrà ẹ̀, bóun náà ló ń gbàdúrà rẹ̀ ni tó ṣiṣẹ́ débẹ̀. A lè sọ àárín yẹn. Ó wá fòṣánlẹ̀, ó kú. Èmi ò mọ̀ pé téèyàn bá kú, kó tiẹ̀ jágbàlagbà gan. 43 ni. Ok, èmi tiẹ̀ pọ́n sọ pé 39, 43 years old. Ok, I was like pé ṣé for 39 náà ló tẹ pé ọdún wo ló bímọ? Thank you for the correction. Ẹ wá gbé fóònù. So téèyàn bá kú, ọwọ́ ẹ̀, young person kú, ah, àgbàlagbà kan kú, mo lèèyàn ti ń gbé fóònù tó jẹ́ fóònù ní the next thing láì ṣarúgbó. Ẹ wá gbé fóònù, ẹ wá dùbúlẹ̀ sí ẹ̀gbẹ́ ẹ̀, ẹ̀ ń fọwọ́ ìkan gbé ọwọ́ ẹ̀, ó tún ju ọwọ́ yẹn lẹ̀, ó jùlẹ̀ gbìgì. Níbo lẹ ti rí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta? Kò wá sẹ́ni tó bara jẹ́nu yín. PA sọ nǹkan kan táwọn èèyàn overlook. PA lè ní lọ́wọ́ o. PA ní wípé wọ́n gbá òkú ẹ̀gbọ́n wọn lójú, wọ́n ń tì í wípé ṣó tán, ṣe bó fẹ́ ò fẹ́ ká súnmọ́ nǹkan tó ní ni, ò fẹ́ ká ṣe kinní kan. Ò fẹ́ ká ṣe kinní kan. Ó ní ẹ̀ ń tì anyhow. Fídíò yìí ó ṣò pé ẹ lose Egbin, ah, ẹ miss ẹ, ikú ẹ dùn yín. Kí ni ìdí ta fi ń sọ̀rọ̀ lórí kinní yìí? Ká má bàa ríru ẹ̀ mọ́. Àwọn kankan wà tí èèyàn ò kí ń ṣe. Tí èèyàn ò gbọdọ̀ ṣe. Ẹ̀gbọ́n yín kú, ẹ wá ń ṣe fídíò, ẹ jọ sùn sílẹ̀, tí ń ṣe selfie, ẹ ń ṣe cheese. The only thing tó kù ní kẹ́ ṣe cheese, kẹ́ wá fi eyín yín wọ̀n wá. Ẹ tún gbójú sí kámẹ́rà dáadáa, ẹ ń ṣó, ẹ ń gbójú kámẹ́rà sí ara yín lẹ́yọ kọ̀ọ̀kan, gbèsè lè gbèsè lè gbèsè lè lẹ́yọ kọ̀ọ̀kan. That's cheese ló kùn tó yẹ kẹ́ ṣe nínú fídíò yẹn, bọ̀ káráyé má bàa pariwo ẹ ṣe cheese. Ẹsẹ̀kẹsẹ̀ èèyàn kan ní bóyá for memory sake ni. Tó bá jẹ́ memory sake, kò yẹ kó dé rí social media. Báwo ló ṣe dórí social media? Ẹ fẹ́ yẹ̀yẹ́ Egbin Ọ̀run. Àríbi tẹ́tẹ́ sí náà, àríbi tẹ́tẹ́ sí, ẹ wá ń ṣe cheese. Kò sí pé kẹ́ mú table pẹ̀lú àdúró owó tó ní, kẹ́ mú table kan, gbé table kan, decorate ẹ̀, kẹ́ tó tẹ síbẹ̀. Ẹ wá tẹ sílẹ̀ lẹ́ ń ṣe cheese.
Ẹ dùbúlẹ̀ tì. Níbo lẹ ti rí confidence àti dùbúlẹ̀ tó kú gan? Kò tí ì yé mi. Yes, àbúrò ẹ̀gbọ́n yín ni. Níbo lẹ ti rí confidence yẹn tẹ́ ti ní guts, tẹ́ ẹ bára jẹ́, tí ẹ bára jẹ́ pé òkú kú mọ́ yín lọ́wọ́, ẹ̀gbọ́n yín? Ẹ nífẹ̀ẹ́ gan o. Ìfẹ́ yẹn ti pọ̀ jù. Ìfẹ́ tẹ ní sí pọ̀, á ó ti pọ̀ jù. Òun lè ṣe jókòó easily tẹ́ ń ṣe cheese, take a selfie, take a selfie. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ yín wá sórí social media. Ẹ̀yin lẹ ju nǹkan tí ò yẹ kẹ́ jù sórí social media. Ìtorí náà, ṣó ń bọnú ẹ̀, ṣó ń lọ kí èmi ò kúkú sọ̀rọ̀ púpọ̀ ń pẹ̀. Ọ̀rọ̀ yín ti ń trend burúkú lórí TikTok. Bẹ́ẹ̀ làwọn ará TikTok náà gba níṣẹ́ náà ń jà, náà ń bára wọn jà, náà ń bára wọn jà. Pa náà bá fò bọ́ta fún rẹ̀ ìpẹ́ yín nìkan kọ́ lẹ máa gba yìí, àjọ gba yìí ni lórí ẹrù ẹlẹ́rù, lórí ẹrù ẹlẹ́rù. Òkúta ẹ̀ mọ́ọ̀n tá a rí yín ibi tẹ́ ti ń sunkún kẹ́ bára jẹ́. Ta náà ń gbé kámẹ́rà déwájú ẹ̀ tá ti kámẹ́rà yẹn dànù? Anyway, kí ni mo tiẹ̀ ń sọ? Èmi ríbi kan tábúrò èèyàn kan ti kú, tẹ́gbọ̀n ń jà sí puff-puff. Ah, kábíyèsí, Ọlọ́run má jà kú fọ́tayọ̀. Bẹ́ẹ̀ ni, eléyìí ò ń ṣe story yìí tèmi witness ni. Àbúrò kú, ẹ̀gbọ́n ń bínú pé wọn ò tètè serve puff-puff fóun, ó dẹ̀ ń bá àwọn èèyàn jà níbẹ̀. Àbúrò tó kú yìí 30 years old ni o. Ẹ̀gbọ́n tó ń jà sí puff-puff 40 something. Kábíyèsí, ṣé rí bí tóun bá ti nífẹ̀ẹ́ èèyàn, tó bá kú tán ló máa mọ̀. Ọlọ́run ó kọ̀ yẹ pé ò lè sí níbẹ̀ láti witness ẹ̀. Bẹ́ẹ̀ ni puff-puff, ó ń jà sí puff-puff, ó ní wọn ò tètè serve puff-puff tòun, ṣọ̀wọ́n mọ̀ pẹ́ gbọ́n òkú lòun ni. Àwọn èèyàn wò báyìí pé ah ah, puff-puff ìyẹn tó yín. Èmi níbi tẹ́ àbúrò ti kú, tí ẹ̀gbọ́n mú makeup tó ń kun makeup sójú níbi tó ti ń ṣe wake-keeping. Ọmọ ìyá, ọmọ bàbá, àṣà jẹun. Ṣé oúnjẹ yẹ lọ sí inú ẹnu èèyàn téèyàn bá nífẹ̀ẹ́ nìyẹn? Téèyàn bá nífẹ̀ẹ́ ni náà, oúnjẹ lè lọ ní ẹnu èèyàn. Ah, a máa nífẹ̀ẹ́ àwọn èèyàn jura wa lọ. Ẹ jẹ́ mo fẹ́ ká gbọ́ ibi tí mò ń sọ yẹn.
Àwọn ẹlẹ́sẹ̀ tí ò sẹ́ni kankan tó máa bá wa bòróró ìtura sí.
Ọlọ́run á tú gbogbo yín lọ́kàn.
Tó wà ní òkè nìkan ló kù. Wọ́n dẹ̀ ti ṣe bọ́ ṣe máa ṣe nìyẹn. Àmọ́ mo mọ̀ pé Ọlọ́run ló ní ìdájọ́ lọ́dọ̀. Ọlọ́run á ṣe ìdájọ́ tó tọ́ àti tó yẹ fún oníkálukú.
A rí pé pa náà ti jáde nísìnyí, náà ti ṣe, ó ti ṣe live video kan tó ti gbé káàkiri.
Àbí?
So nínú nǹkan tó sọ náà ní ẹ gbà tí Egbin kú, ẹ̀yin tẹ yàbúrò ẹ̀ ń gbá lójú, ẹ̀ ń faṣọ ṣe bákan ṣe pé ọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ pa ò lè dùn mí sà, torí ẹni tí ò nírú ẹni ni pa, kò lè mọ
Ṣé lóòótọ́ ni?
Kò lè mọyì ẹni bá wà.
Ẹ̀jẹ̀ yìí tí ẹ̀ ń wò lára yìí, wọ́n ní ó le ju omi lọ.
Ẹ̀yin ká lọ síwájú ilé Egbin gangan, torí orin tó ń ṣe mẹ́ẹ̀ kó wọ́rọ̀ wọ́n wọ́n tá ṣe torí copyright.
Ah, ṣé bí kọ́ ni fídíò yẹn wà ní tó ti ń sọ wípé ó nà tó lóun lọ sílé Egbin, wọn jẹ́ kóun wọlé? Ẹ ti máa gbọ́ ṣáníwèé abẹ́ ẹ gbọ́.
Àgbẹ̀ lọ́ba yìí.
Òkè olódá mọ́tò padà.
Òun ló dá mọ́tò padà.
Nígbà oríṣiríṣi àti gbọ́ nígbà ayé Egbin Ọ̀run, bóun ni àṣepọ̀ ẹ̀yìn àti Egbin Ọ̀run ìtẹ́jà búrò?
Bóyá bí ìdẹ̀ ni.
Àjọṣepọ̀ èmi àti ẹ̀gbọ́n mi dùn, àmọ́ wọn ò gbà mí láyè dáadáa láti súnmọ́.
Ta ni ògbà yẹn láyè láti súnmọ́?
Àbúrò mọ́mì wa jẹ́ ẹni àkọ́kọ́, pa jẹ́ ẹni ẹ̀kejì.
Àbúrò wọn, ṣé òun náà ni Àgbẹ̀kẹ́ pè ní ìyá àbíbá?
Òun ni ìyá àbíbá.
Àwọn gbé pẹ̀lú Egbin ni?
Òun gbé pẹ̀lú Egbin, ọ̀dọ̀ Egbin Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ Jẹ inú Gbé?
Ṣé inú bí náà ló ń gbé ni àbí ló ń gbé? Ṣé inú ilé ń bì? Àbí omi wà?
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ Egbin ló ti ń jẹ, ọ̀dọ̀ Egbin ló ti ń mu, ọ̀dọ̀ Egbin ló ti ń lo gbogbo ìgbésí ayé wọn pátápátá.
Tó ló lágbọ́n ni pé wọ́n ní phase two kan tó wà.
Ibi báyìí ló ń sùn. Wọ́n fún wọn phase two gan, wọn ò ṣídìí kúrò.
Mo ní phase two wà báyìí.
Phase two wà ní ọ̀hún yìí.
Ẹja dé phase two náà.
Ṣé èmi ò rí bẹ́ẹ̀? Ẹ wo kí bẹ́ẹ̀ yẹn má fà wá sẹ́yìn, ẹ ti máa gbọ́ bí bẹ́ẹ̀. Bóyá the third place mi tí gbé jáde ni, because fídíò yìí long gan, mo cut ẹ̀ díẹ̀. Ǹjẹ́ kí n tiẹ̀ dẹ̀ padà lọ sórí YouTube lọ gé yòókù? Mi ò bá rí fídíò mọ́. Bọ́n ti ń pull bọ́n pull ẹ̀ down ni, kò yé mi. Anyways, ó ṣàsọ nínú fídíò yẹn pé òun lọ́lé, wọn ò jẹ́ kóun wọlé. Wọ́n ní pé ṣóun ti pe ẹ̀gbọ́n òun. Ìyẹn kan lọ́hùn púpọ̀.
So now àwa ń gbọ́ wúrúwúrú wípé wọ́n ti shoot, sorry, wípé Egbin Ọ̀run, pé bóyá wọ́n ti ka will. I don't know how true that is. I keep repeating it, okay? So it is not yet verified, okay? Ẹni tó bá mi sọ̀rọ̀ yẹn, mi ò tí ì rí bá sọ̀rọ̀ padà, ó ti pa WhatsApp ẹ̀. Mo fẹ́ pè padà pé ṣé lóòótọ́ náà ti ka will? Tó bá jẹ́ bẹ́ẹ̀, máa jẹ́ kẹ́ ẹ gbọ́, because gbogbo ìtẹ̀mí ṣe, I'm more concerned about those children. Àwọn ọmọ yẹn, wọn, they are not involved in whatever nonsense tó ṣẹlẹ̀ láàrin àwọn family wọn. They shouldn't bear the pains. And bàbá wọn in all of this, bí ọ̀rọ̀ ṣe dé, àti PA ni o, àti àwọn àbúrò ni o, I think none of them should have access to those children. If they want to have access, it is just to visit, visiting access, visit and leave, no, and under supervision. Honestly, I will repeat, under supervision, so that wọn ò ní máa sọ̀rọ̀ ìbànújẹ́, especially those siblings, because sibling tó ti lè sọ fún ọmọ pé màá ṣépè fún ẹ, ó ní oró nínú. Oró tó ní ní sínú, bóyá as ẹni tó burú o, I don't know, bóyá as ẹni tí ó ní oró against ìyá ọmọ yẹn, I don't know, or against bàbá ọmọ yẹn, I don't know, but definitely ó ní oró kan nínú tó máa exhibit, tó dẹ̀ ti exhibit. Ṣé rí, tá a bá ń sọ̀rọ̀, òótọ́ máa ń jáde. Fún rẹ̀ ló sọ, ó ní tó bá di ọjọ́ ọ̀la, in other words, tí wọn ò bá jẹ́ kí n take control right away, ó lóun máa gbé bàbá ọmọ yẹn, ìjọba bá wọn dá sí. Ìjọba wo ló máa rí bàbá ọmọ tó máa ní àbúrò ọmọ? Minor kọ́ làwọn ọmọ yìí, àmì ní kókó kọ́ ni wọ́n nà. Bóyá tó bá jẹ́ kókó gan, bàbá wọn lóyìn ní right tó lóun ló bí nǹkan ẹ̀. Wọn ò lè ṣe pakítì lọ́wọ́ kinní kan wọn, bàbá wọn ló lọ́mọ. Àbí àwọn ṣe máa ń pòwe yẹn, wọn ò lè gba kítì lọ́wọ́ kinní something something. Ẹ ti mọ òwe tí mo fẹ́ sọ. So wọn ò lè, bàbá wọn ló lọ́mọ ìgbà tí bàbá wọn ò tí ì kú. Kò dẹ́ ṣe pé àwọn obìnrin ní bàbá wọn, kì í ṣe pé bàbá wọn wà handicap tí ò lè tọ́jú wọn. Ṣé èwo ni wípé tó bá di ọjọ́ ọ̀la, tó bá ní kinní kan, ìjọba bá wa dá sí? Irú ìjọba wo nìyẹn? Nàìjíríà yìí lófin. Bá ṣe ń sọ̀rọ̀ yìí náà, bá ṣe ná corrupt tó, tó bá di olófin, wọ́n yìí lófin. Tó bá fẹ́ ṣòfin, òfin wà, execution ẹ̀ náà wà. Wọn ò lè gbọ́mọ ilé yín lọ́wọ́. Ó wá ní pé tọ̀hún bá ti gbà, oní tó bá di ọ̀la, tọ́n bá sọ pé ya bàbá àwọn òbèrè, ya àbúrò ya àwọn òbèrè àwọn. So you are saying wípé tọ̀hún bá ti jẹ́ kó take control àwọn ọmọ yẹn, ò ní lọ kí wọn, ò ní wà láfíà wọn, ò ní béèrè wọn. Ṣé àwọn ọmọ náà ṣẹ̀ ẹ́? Ṣé àwọn ọmọ náà wà náà make decision? They are not the decision maker. So why tó máa fi clause yẹn sí? Ẹni tó bá ti ń fi threat sí nǹkan, ìka èèyàn ló máa ń ṣerú ẹ̀. Ẹni tó bá ń fi threat sí nǹkan, àwọn tó bá wà selfish, mọ́tàrẹ́ nìkan ló máa ń mú àwọn èèyàn ṣe fi threat sí nǹkan. Àwọn manipulator ló máa ń fi threat sí nǹkan. Is either you do my bid or nothing. Òun lọ̀rọ̀ tó sọ yẹn. Ó wá ń sọ wípé wàá ṣépè. Ibi tínú ti bí mi nìyẹn pé ah ah, kí ló dé? Kí la gbé, kí la jù? Ó dẹ̀ tún sọ lójú ọmọ yẹn. Òun bully, ó ti bully ọmọ yẹn already. Ó mì wípé tọmọ yẹn bá wá gbé abẹ́ ẹ̀, wàá bully ẹ̀. Ó mì pé tó bá dá wà pẹ̀lú ọmọ yẹn tí ò sí anybody ń bẹ̀ mọ́, wàá máa bully ọmọ yẹn, wàá máa kó ẹ̀rù sí lára, wàá máa sọ̀rọ̀ sọ́mọ yẹn lọ́kàn tó lè máa fa wàhálà níbi tọmọ yẹn bá ń gbé. So tó bá fi dídá mi ọmọ yẹn, ẹ jẹ́ tó bá mi share side yìí fún bàbá àwọn ọmọ yìí, ọ ẹni tó ń bá mi sọ̀rọ̀ yẹn, máa sọ fún kó sọ fún bàbá ọmọ yẹn, tó bá máa wá kí wọn, it should be under supervision. Àti PA àti àwọn tibí náà, under supervision. Ẹ fẹ́ lọ, ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn ni àbí ẹ nífẹ̀ẹ́ ìyá wọn? Ok, àti agree, ẹ lọ kí wọn. Tẹ́bá kò sí nǹkan tó ní kẹ́ má lọ wò wọ́n náà. Ibi tẹ́ ti lè fìfẹ́ hàn nìyẹn, ibi tẹ́ ti lè fẹ́ fi ìfẹ́ hàn nìyẹn. Àwa wò yín ni o, ṣàlàáfíà lẹ́wà pẹ̀lú ọkọ mi, báwo ni iṣẹ́ ń kọ́, kíní kan ń kọ́, ṣàlàáfíà lẹ́wà, báwo ni? Mo kàn ní kí n wá wò yín, school yín ń kọ́? Ó yá, let me see your school work. Are you doing fair? Ọ́ tó o bá dẹ̀ lè lọ, ẹ̀kọ̀ọ̀kan gbé fóònù kó kí wọn. I'm busy, I will come and check on you when I have the time. Ẹ jẹ́ à lọ sí ibi voice message tí I mean comment kan tí mo fẹ́ address again. Ṣé newest lele? Okay, ṣe all comments. Okay, this is the comment.
So ní under ibi tán sọ wípé bóyá bàbá ọmọ yẹn, wípé bóyá lọ́ọ̀yà ti ka kinní tí mo ní mi ò mọ̀ bóyá how true that is. Somebody now wrote something there. One Honeywell Honeycomb said the man should be wise, otherwise the mess could follow. African take a mentality with property after the means of the rightful owner is always messy. I now said if it is from the court, that is the end. She now said, he or she, I don't know, I think it's a fake profile, now said, yet it must be smartly wise. The family also is entitled from the property. My question is, which family? From which property? Lábísí Tóyọ̀sí, Ẹgbẹ́ ọ̀run ti ṣaláìsí. Èmi ò sọ̀rọ̀ ìjà tó wà láàrin wọn. Mo ti sọ wípé Ẹ̀gbin Ọ̀run ló mọ nǹkan tó dé tóun àtàwọn àbúrò ẹ̀ fi ń jà. Àwọn àbúrò ẹ̀ ló mọ nǹkan tó dé táwọn fi ní problem. Èmi ò sọ̀rọ̀ nípa yẹn. Mò ń sọ̀rọ̀ nípa ẹni tí èèyàn ò bá bá ṣe, ìwọ̀nba ni ariwo ẹ lórí nǹkan tó bá filẹ̀. Ó dá bọ́n ṣe jà náà o, don't get me wrong, but ìjà tán jà kì í ṣe wípé a ní láti ní access by dandan dandan. Àwọn fúnra wọn sọ wípé there is a lawyer that is involved. Tó bá jẹ́ pé àárín wọn tò, lọ́ọ̀yà ló yẹ kán lọ bá. Are you hearing me? Tí àárín wọn bá tò, lọ́ọ̀yà ló yẹ kán lọ bá. Lọ́ọ̀yà náà yẹ kán sọ wípé kó dìde, kí ni ẹ̀gbọ́n wa fi sílẹ̀, kí ni àwọn àsọtẹ́lẹ̀ tó fi sọ sílẹ̀? I hope am I making sense? Ṣé mo make sense àbí mi ò make sense? So ẹni yẹn wá sọ wípé the family also is entitled to the property. How could she will all the property to only the husband? What if the nuance newly wife is from Ozu village for the or the man is the woman, the man is womanizer or alcoholic? Ó mà ṣe o, ilé ayé, ilé ayé, ilé ayé. One will wisely work hard, earn property, later died and left it to sometimes foolish fellow. Hope the man will not be foolish yo. Now ẹni yìí sọ àwọn ọ̀rọ̀ kan bíi mélòó kan tó ṣe kinní tó yẹ kéèyàn look into. One of it is that she said, are the families not entitled to the property? My question is, which family? Who among the family? Number one, we always make one mistake, and that mistake, tí ọ̀rọ̀ yẹn bá kàn wá la máa fẹ́ ṣe the right way. Tí ò bá kàn wá, will be like bó ṣe yẹ kó rí nìyẹn. When you are talking about family, extended family wà, ẹ má gbàgbé, immediate family wà. Immediate family of an adult, immediate family of a young person is the father, the mother, the brother, the sisters and all the siblings. Àwọn ni immediate family. Extended families are cousins and all the rest. When you become, tó bá di matured human being, tó ti dàgbà, tó ti marry, your immediate family is you, your wife, you, your husband and your children. Those are your immediate families tí wọ́n wà entitled to whatever you have. Ṣe rí self entitlement? Ẹ máa bá mi share, love and like. Kódà pé wọ́n flag mi. Ẹ love and like, ẹ bá mi love and like, ẹ bá mi rè share. Self entitlement ni wípé nǹkan ẹ̀gbọ́n mi ti tèmi ni. Ẹ̀gbọ́n ẹ̀ tó lọ́kọ, tó níyàwó, tó bímọ, àbí ẹ̀gbọ́n ẹ̀ tí ò bímọ, tí ò lọ́kọ, tí ò níyàwó. Ẹ̀gbọ́n ẹ̀ tó bá bímọ, tó lọ́kọ, tó níyàwó, ìyàwó àtàwọn ọmọ, ọmọ àti ọkọ náà ní ẹrù tó bá filẹ̀, àwọn ní immediate family ẹ̀. But in this case, the husband has left, right? Àwọn ọmọ ẹ̀ náà ní nǹkan tó fi sílẹ̀. But unfortunately for every other person, Now ó wá jẹ́ for this particular person, ó ti pe ọkọ gbà kó tó lọ. Ó dẹ̀ ti bóyá wọ́n ló sọ fún lọ́ọ̀yà náà pé nǹkan tóun bá filẹ̀, ọkọ tóun fi sílẹ̀ yẹn, ìdí tó dẹ̀ fi pe ọkọ ẹ̀ nígbà tó fẹ́ kú, wọ́n ti sọ ìdí yẹn fún mi. She has a very valid reason láti bẹ ọkọ ẹ̀, láti apologize fún ọkọ ẹ̀, láti wá sọ fọ́kọ wípé, "Take charge of everything I am leaving behind to take care of my children." The thing, everything tó fi sílẹ̀, ó filẹ̀ pé kán fi tọ́jú àwọn ọmọ òun. Ẹni tó dẹ̀ fi pé òun lè trust. Kí ló dé tí ò sọ pé kí PA take care? Ó mọ̀ wípé PA kò ṣe ẹ̀jẹ̀ àwọn ọmọ òun. Orí ẹ̀ pé débi pé ó wò wípé PA gan lè misbehave, ó lè maltreat àwọn ọmọ òun. Kò gbélé PA lọ́wọ́. Ó wá ní kán lọ pe bàbá àwọn ọmọ wa. Báwo ló ṣe wá kan? Báwo ló ṣe ń pín tan màálùú tó ń kun ẹlẹ́dẹ̀? Ìwọ tó ń wò mí tó ní pé ṣé extended family wọn wà entitled sí nǹkan, Ọlọ́run aṣọ ẹ ò ní kú kékeré, ò ní kú ní wèrèwèrè. I wish ni ẹni tó máa kú, kò sẹ́ni tó mọ̀. Ó bímọ sílẹ̀, ikú wá mọ́tẹ́ ẹ lọ lọ́jọ́ àìpé. Àbúrò ẹ àbẹ́gbọ́n ẹ wá yọjú, wọ́n wá ń sọ fún ìyàwó ẹ àbọ́kọ ẹ wípé nǹkan tó fi sílẹ̀ yẹn o, àwọn náà máa bá wọn pín nínú ẹ̀. Títorí kí ni? Torí àwọn jábúrò. Ta ló fẹ́ bá wọn pín nínú títí wọn tán bá fi sílẹ̀? Ṣe báwọn náà ní self extended family, àwọn náà ní immediate family tiwọn, àbí wọn ò ní? Ṣe rí, self entitlement is a big deal láàrin wa. Òun ló dáfá fún a full grown adult, àbúrò àbẹ́gbọ́n, tí a lọ fẹ́ ìyàwó àbọ́kọ, tá a bímọ rẹpẹtẹ tẹ́ ẹ̀mí ẹ̀ ò gbé, tá a wá máa lọ bá àbúrò àbẹ́gbọ́n pé wàá máa sanwó school ọmọ tí mo bí. Nǹkan tó ń bímọ as an adult, sórí ẹ̀ ò pé? O ò mọ̀ pé ọmọ tó bí yìí o, ẹ̀mí ẹ̀ ò gbé láti tọ́ wọn, ó dẹ̀ ń bí wọn jọ. Self entitlement ni. Self entitlement ló máa mú àbúrò àbẹ́gbọ́n believe wípé ẹ̀gbọ́n mi àbábúrò mi tó ń ṣiṣẹ́ so hard o, tí o mọ̀ wípé bóyá gbèsè ló fi ń rọ́ gbèsè, wá wá ní wípé ẹ̀tọ́ ẹ̀ ní láti máa wá sanwó school àbí kó ṣóun ló bí ẹni. The only person tó hò ẹ as a response, as a person tí ò tí dúró lẹ́sẹ̀ is your mother and your father tán bí ẹ sáyé. Tí ẹ̀gbọ́n àbábúrò bá wá decide láti ṣe, ó wù wọ́n, wọ́n dẹ̀ wà capable àti ṣe náà fẹ́ ṣe. Tó bá wá decide pé àwọn ò ṣe náà, wọ́n ní reason. Is either kó jẹ́ wípé àwọn náà ń yí mọ́ni tí wọ́n jẹ́ kó hàn sí ẹ. Ẹni tó bá yẹ kó fún yàn kan tó rò pé ó wà capable enough kó fún ẹ nìkan, tí ò bá fún ẹ, má fi ṣe bínú, má fi ṣe já, kò tí ì tó ọ̀tá. Ó ń sọ fún ẹ pé kíwọ náà sán ṣòkòtò, kó dèèyàn, kó di èèyàn tó máa lẹ́nu ọ̀rọ̀ ni. Ọdún òun náà fẹ́ ràn ẹ́ lọ́wọ́ dè? Ọdún òun náà fẹ́ ràn ẹ́ lọ́nà fẹ́ máa bẹ́ẹ̀ gbẹ́rù dì? Ìwọ tó ń di ẹrù tó ò lè gbé, o ò mọ̀ wípé ẹrù tó ń dì yẹn ò lè gbé ni. Ẹ má bínú o, òótọ́ ọ̀rọ̀ ní kán má sọ òun o. Ìwọ tó ń di ẹrù, o ò mọ̀ wípé ẹrù tó ń dì, ẹ̀mí ẹ̀ ò lè gbé. Ẹ̀gbọ́n ẹ̀ àbábúrò ẹ̀ tó dẹ̀ ń sáré, tó ń di ẹrù, tó ń sá eré kó lè pọ̀ lọ́wọ́ ẹ̀, ó ń sáré kó lè pọ̀ lọ́wọ́ ẹ̀ pé òun fẹ́ kí ayé àwọn ọmọ tòun kó better tòun ni. Nígbà tó bá wá mú owó náà tó bẹ̀rẹ̀ sí í pín kiri, báwo ló ṣe fẹ́ tó? Mo béèrè ní o. Tó bá ti ọwọ́ bowó náà, bóyá tó bá jẹ́ billionaire àbírú àwọn Ned Nwoko, àwọn bíi Davido, ẹ̀hẹ́n, olè ló ń wú ẹ̀, kó ràn ẹ́ lọ́wọ́ bó à ń sọ. Ẹ̀gbọ́n àtàbúrò tẹ́jọ́ ń struggle ipa káyé àwọn ọmọ yín lè dá, káwọn ọmọ yín náà lè bá nǹkan gidi ńlẹ̀, káwọn ọmọ yín náà lè rí nǹkan jogún, kó má dàbí ẹ̀yin tẹ́ jogún àkísà tí bàbá àtìyá fi sílẹ̀, kó má dàbí ẹ̀yin tẹ́ jogún portmanteau tí ò sẹ́rù nínú ẹ̀, kó má dàbí ẹ̀yin tẹ́ jogún TV 19 gbọgbọrọ lọ́wọ́ bàbá yín, kó má dàbí ẹ̀yin tó jẹ́ pé ilé tí bàbá yín fi sílẹ̀, window ilé yẹn gan ti fọ́, ẹ̀ ń manage ẹ̀, curtain aṣọ lẹ fi síbẹ̀. Òun wá wò pé ilé ayé tóun fi dàgbà yìí, àwọn ọmọ òun ò ní dàgbà pẹ̀lú rú yẹn. Ó wá ń sá eré yẹn, ẹ ó wá kú tán, ẹ wá ní wípé family lẹ́tọ̀ọ́ sí property. Property wo? Property tí family bá ṣe ṣẹ́ àbí tó ṣe ṣẹ́? Question ni mo béèrè.
Tó bá lóun fẹ́ ṣe ìwọ̀nba tó bá ṣe, appreciate ẹ̀. Ìwọ náà sún ṣòkòtò ẹ. Rántí wípé ẹni tá à ń sọ yìí náà, àbẹ́ni tẹ́ rò pé ó ní lọ́wọ́ yìí náà, kì í ṣe owó bàbá yín ló gbé tó fi lówó, kò dẹ̀ gbowó ìyá ẹ̀ tó fi lówó. Sweat ẹ̀ àti ìyá tiẹ̀ lòun náà fi lọ lówó. Òun náà dìde nínú àìní, ó dìde nínú kò sí nǹkan kan, ó dìde nínú pé ìyá mi ò ṣe, bàbá mi ò ní much. Ó wá sá eré, ó sá kàbàkàbà. Ìmí gan kò ní sọ nǹkan tójú ẹ̀ rí tó fi lówó yẹn. Ìyà tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ nímọ̀ tó wá fi sá eré tó fi lówó náà. Ó wá expect pé owó yẹn kò tọ́ sáwọn ọmọ ẹ̀ kán máa pín fún yín. Ẹ̀ẹ́n, ó fẹ́ ká yí àwọn ọmọ òun dájú tòun lọ ló ṣe ń struggle. Tí wọ́n bá wá ń wò pé ẹ̀gbọ́n mi lówó, ẹ̀gbọ́n mi lówó, ó wá wà níbi tó wà, kò sí much lọ́wọ́ ẹ, o ò rí nǹkan kan jogún lọ́dọ̀ bàbá ẹ, o ò rí nǹkan kan jogún lọ́dọ̀ ìyá tó bí ẹ. Bàtà wọn tán fi sílẹ̀ gan kò ṣeé wọ̀ mọ́, aṣọ wọn tán fi sílẹ̀ kò bá gbà lọ mọ́, ilé tán fi sílẹ̀ ilé amọ̀ ni. In fact, mọ mí inú wọn, yàrá kan ló fi sílẹ̀, inú yàrá kan ni bàbá àti ìyá ẹ̀ kú sí. Ó wá ní kí sister ẹ̀ yẹn, àbá bùrọ̀dá ẹ̀ yẹn, àbábúrò ẹ̀ yẹn tó ń sá eré pé life tòun, òun ò ní jẹrú ìyà yìí. Ó wá ń expect nínú kò tí ì tó tóun náà yìí ń sáré, ó wá lọ gbé bùkátà, ó lọ ń dáràn sílẹ̀. O ò lóògùn arìnyà, ò ń bí kínní, ò ń bí kejì, ò ń bí kẹta, ọkọ ẹ ò níṣẹ́, ìwọ náà ò níṣẹ́. Ó wá ní sister mi wà níbì kan, mò ń lọ bá sister mi, àbí mò ń lọ bá bùrọ̀dá mi, àbí àbúrò mi lówó, mo àbúrò mi, wàá wá gbé bill lọ bá àbúrò. Gbèsè tó jẹ́ leléyìí, kábúrò wá san. Gbèsè tó jẹ́ leléyìí, kẹ́gbọ́n wá san. Ó fẹ́ pa ẹ̀gbọ́n yẹn lọ́jọ́ àìpé nìyẹn, ó fẹ́ pa àbúrò yẹn lọ́jọ́ àìpé nìyẹn. Ìwọ náà lọ struggle ìwọ̀nba tí wọn náà bá ní kó máa manage ẹ̀. Má dẹ̀ sáré ju kádàrà, má bí má kó ẹrù tó ò lè gbé fúnra ẹ náà. Bẹ́ẹ̀ ni, self entitlement yìí ló ń pa wá kú ní Nàìjíríà. Self entitlement, ẹ̀gbọ́n mi ni, àbúrò mi ni. Immediate family ó yàtọ̀ sí extended family. Ọjọ́ tí a bá ti marry láti di extended family, à ń ṣe immediate mọ́. Ẹ yé tanra yín. Ọjọ́ tó bá ti lọ marry, tó ti lọ lọ́kọ, tó ti lọ níyàwó, a ti di extended síra wa. Sibling lókùn à ń ṣe. Yes, we are from the same mother and the same father, but a ti di extended. Immediate family ní immediate concern. Immediate family, I repeat, òun ní immediate concern. So ẹni yẹn, that is by that one. Ó ní wípé family wà entitled. Family ò wà entitled. Tó bá wun Egbin Ọ̀run, ó lè má fa wọn sister ẹ̀ ní one wrapper. Mo wá sọ fẹ́ nìyẹn, mo ní in this case, àwọn ọmọ Egbin Ọ̀run ní immediate family ẹ̀. Tó bá wá wọn Egbin Ọ̀run nínú will ẹ̀, ó lè ní PA ó ti dúró tì mí ti pẹ́, ẹ bá mi fún PA níye báyìí, nǹkan báyìí, ẹ bá mi fún PA. Ẹ máa wá gbọ́, mo yìí máa sọ̀rọ̀ lọ o. Ẹni yìí wá tún sọ wípé ó ní bóyá ó lè lọ fẹ́yàwó tí ò dáa. Ìyẹn possible lóòótọ́. Ó dẹ̀ wá kùn sí ọkọ ẹ̀ lọ́wọ́, ó kù sí ọkọ lọ́wọ́, ó tún wá kù sí Egbin Ọ̀run náà bó ṣe ṣe will ẹ̀.